Ọ̀sán ti gbọ́n gàrígàrí o, àbàsọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. Bóru bá dúdú, òun la bá sọ nìrọ̀nìrọ̀. Àdìsá máa ń bọ̀ wálé, ilé lábọ̀ síbi oko. Iṣu tí ó wálé ń lónúra rẹ̀ níyàwó lọ́jọ́ jọ́sìn. Àgbàdo tí ó wálé lónúra rẹ̀ lẹ́kọ̀ọ́. Ọlọ́mọge tí ó wálé ń lónúra rẹ̀ lọ́kùnrin ni. Ọmọ tuntun tí ó wálé onúra rẹ̀ ló sọ àtọ̀sẹ̀ ilé tí a. Àjò lè dùn kọ́nílé márèlé máa bọ̀ wálé o, ilé gbogbo ń dágbé. Gbogbo ayé retí rẹ̀ nílé òní dandan tàbí sọ́mọ aládìí ikú. Akọni Oòduà tí ó ṣe bá jàbẹ́ ni ó ṣe bá bínú. Àkàndé yàn tẹ́lẹ̀dùnmọ̀rẹ̀ dá lọ́lá látọ̀dẹ̀ ọ̀run ni. Ẹni abáta káfíra òtùpá. Ó wádé ní ajítanáwó táráyé wá ń fẹ́ o káàkiri àgbáláyé. Wọ́n bàjá, wọ́n bá rẹ́. Wọ́n gbèrò láti pọ̀mọ́ aládìkún lọ́jọ́ jọ́sìn. Orí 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 ló kú ọ̀yọ́ lọ́wọ́ à ń bínú ẹni. Ikú tí a bá pa ni tọ́ bá sí ni ní fìlà ṣe wọ́n pẹ́ lóye lẹ́nu mọ̀rẹ́ ọba Àdìsá ilé tó wá. Gbogbo ẹbí retí rẹ̀ nílé o. Àwọn ọba aládé retí rẹ̀ nílé o. Gbogbo ọmọ Yorùbá ń retí rẹ̀ nílé o. Gbogbo ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílé ọmọ alágbàdo, gbogbo wa la ń retí. Ilé lábọ̀ sinmi oko. Àdìsá, gbogbo ayé ni wọ́n ń pariwo ní dandandan. Ìwà rere lẹ̀ṣọ́ èèyàn. Orúkọ rere ń dára ju wúrà àti fàdákà lọ láyé bí. Orúkọ tí mọ́jà sọ láti kọ́ sọ́kàn ọmọ Yorùbá, orúkọ rere. Ìwọ ló lé Fúlàní bíi kórè bẹ́rẹ̀ egusi. Bàbá Dámilọ́lá, ìwọ ló lé bòròró wípé kó kẹ́rù ẹ̀ kó mọ́ gòkè ọ̀yà lọ. Ọmọ aládìkún máa ń bọ̀ wálé, àrètí rẹ̀ ilé tó wá. Gbogbo ayé wọ́n lé táwọn wọ́n fẹ́ fi gbádùn pàdé ọmọ aládìkún nílé. Bọ́mọ Yorùbá máa ṣètò wá pariwo. Èèyàn tí ó dùn mọ́ nínú kó forí lọlẹ̀ kó kú pátápátá. Èèyàn tó ní ó má dé ṣe báwọn nìkan ló ìdè bá lé. Ọmọ 10 lọ ta mọ́jà sọ́lá bí. Ikú ọ̀pá méjì akẹ́jọ. Àrùn ọ̀pá méjì akẹfà. Méjì wọn lọ sódò wọn ní darí wálé mọ́. Wèrè dùn wò kò ṣe bí lọ́mọ. Ọ̀wárí méjì tó kù ọmọ ní wọn ká ní ṣekú kọ̀ọ̀kan o. Ọmọ èrè ní ṣekú péré, ọmọ ọ̀tá rẹ̀ ló ṣekú pa wọn. Nígbà tó gbèrò kíkọ́ mẹ́ni kọ́mọ́dà ó sì.